Kú dédé àsìkò yìí. Orúkọ tèmi ni Olùkọ́ Akínlábí. Ní èní, a ó máa ṣe àgbéyẹ̀wò ohun tí à ń pè ní static electricity. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé ó ṣeé ṣe kí gègé tó wà lọ́wọ́ mi yìí kó gbé ìwé pélébé tó wà lórí tábìlì yìí kí ó máa ṣiṣẹ́ bí iṣẹ́ agbérin? Ẹ máa bá mi ká lọ. A ó fi gègé yìí gbo orí dáadáa. Ìní yóò jẹ́ kí gègé yìí kó gba iná sára tá à ń pè ní charges. Bá ti wá gba iná sára tá à ń pè ní charges, yóò jẹ́ kó lè fa charges tó wà lára ìwé pélébé tó wà lórí tábìlì yìí mọ́ra tí ó fi lè gbé ara wọn. Ohun tí à ń pè ní static electricity leléyìí, bí ó ṣe fẹ́ gbé ìwé pélébé tó wà. Eléyìí túmọ̀ sí pé gègé yìí ó ti gba ohun tí à ń pè ní charges. Bí static electricity ṣe ń ṣiṣẹ́ rèé tí a fi lè pèsè àwọn charges ní ara nǹkan tí ó bá wà ní àyíká wa. Níbí ni a máa fi àdàgbà ètò yìí sí. Ẹ ṣé púpọ̀, ó dìgbà kan náà.